Ṣiṣẹ́ láyé mi, yóò ṣe láṣepé.
Ohun tí ń fàánú gbà mí bọ̀, Olúwa, ìwọ yóò gbà mí tán, agbanilágbàtọ́ ni ọ́. Ohun tí ń fàánú yọ mí bọ̀, ọba tó gbójúlé mi, ìwọ yóò ṣe láṣepé. Ohun tí ń ṣiṣẹ́ rẹ bọ̀.
Ohun tí ń ṣiṣẹ́ rẹ̀
Ta ló lè mú ọ lọ́wọ́ dání?
yóò ṣe láṣepé.
Ta ló lè dá ọ dúró, Ọlọ́run tó lágbára
Ohun tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, ṣe láṣepé.
Olúwa? Gbàdúrà mi gòkè, bàbá, gbàdúrà mi gòkè. Ọba
Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí. A yìn lógo fún àánú ìwọ Ọlọ́run lórí ayé wa gbogbo. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa láti jẹ́ alábàápín níwájú rẹ̀. A gbé ọ ga fún àǹfààní ńlá yìí. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá yìí, ẹni mímọ́ Ísírẹ́lì. Olúwa, gbọ́ ọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa àti agbára, ìwọ la fi gbogbo ògo yìí fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa, gbọ́ ọpẹ́. Jésù, Olúwa, gbà yìn. Kábíyèsí bàbá. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá yìí o. A gbé ọ ga fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run. A gbé fọwọ́ àṣepé ìwọ bàbá. Àdúpẹ́ ò ń dúró tì wá, àdúpẹ́ ò dójú tì wá. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa, gbọ́ ọpẹ́. Kábíyèsí, Olúwa, gbà yìn. Ìwọ la gbójú wa sí lókè láàárọ̀ yìí. Ìwọ la wojú rẹ̀ fún àánú ńlá. Ìwọ la tẹ̀lé wá, ìwọ la tọ̀ wá. Ìwọ la bá, ìwọ la fọ̀dọ̀ ọkàn wa, ìwọ la fẹ̀dọ̀ ọkàn wa lọ. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa, gbọ́ ọpẹ́. Láàárọ̀ yìí, lórúkọ Jésù, jẹ́ á rí ọ. Láàárọ̀ yìí, lórúkọ Jésù, nínú ayé ẹnìkankan, jẹ́ á rí ọ. Ẹ̀mí máa fẹ́ rí ọ. A fẹ́ rí inú agbára rẹ. A fẹ́ rí inú ìṣẹ́gun rẹ. Ẹ̀mí máa fẹ́ rí inú ìdáǹdè ìwọ Ọlọ́run. A fẹ́ rí inú agbára tí ń tú ayé ẹni lẹ̀. A fẹ́ kó bá wa pàdé. A fẹ́ kó ṣe ohun ọ̀tún ńlá. A fẹ́ kó fagbára rẹ hàn. A fẹ́ kó gbé ogun mì. A fẹ́ kó bá ogun wí. A fẹ́ kó ṣe ohun ìyanu. A fẹ́ kó ṣe ohun ọ̀tọ̀. A fẹ́ kó ṣe ohun ògo. A fẹ́ kó dábìrà. A sì fẹ́ kó ran ayé wa lọ́wọ́. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa, bẹ̀rẹ̀. Láàárọ̀ yìí, lórúkọ Jésù, bá ọkàn pàdé. Gbogbo ọkàn gbogbo tó tọ̀ ìwọ Ọlọ́run wá. Lórúkọ Jésù, bá wa pàdé níbi àyè ńlá. Olúwa, bá wa pàdé. Olúwa bá pàdé. Olúwa, bá wa pàdé. Ẹ̀mí mímọ́, iṣẹ́ kàn ọ́. Ìwọ ló níṣẹ́ o. Ẹ̀mí mímọ́, iṣẹ́ kàn ọ́. Ìwọ ló níṣẹ́. Nítorí ọ̀rọ̀ rẹ àti ní orúkọ rẹ. Nítorí ẹ̀jẹ̀ Jésù èyí tá a ta sílẹ̀ lórí igi àgbélébùú. Ó yá, fọhùn jáde. Fọhùn agbára jáde. Jẹ́ ká yìn ọ́, bàbá. Ní ìparí gbogbo, ògo yóò jẹ́ ti ìwọ Jésù. Ọlá àti ìyìn yóò sì jẹ́ ti ìwọ Olódùmarè. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, mú ọkàn rẹ ní láàárọ̀ yìí. Mo fẹ́ ká gbé Ọlọ́run yìí ga, ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Tíyàn bá mọ núrò, yóò sì mọ̀ pẹ́ dù. Olúwa gán sọ́nà rẹ̀ pé tá a bá ń bọ̀ sínú ọ̀nà, ká wá pẹ̀lú ọpẹ́ ni. Ká wá pẹ̀lú irin ìyìn ní síwájú rẹ̀ ni. So mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fún ọ láǹfààní ńlá. Ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba lórí ayé wa gbogbo. Kábíyèsí bàbá. Jésù mà ṣeun o. Ojúmọ́ ti mọ́. Ó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ọba tó jẹ́ ká gbójú oorun kò débẹ̀. Aláàbò Góṣẹ́nì. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣeun o.
Alágbára gíga, ó ṣé. Ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fún bàbá mi àgbà. Kábíyèsí agbára ńlá. Ìwọ ìrànlọ́wọ́ wa ní ìgbà gbogbo. Ìwọ tó ń bá wa ṣe. Ìwọ tó fún wa ní ìṣẹ́gun ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo èèyàn, gbé Jésù yìí ga sẹ́. Gbéga, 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 gbéga. Lift your voice and thank him wherever you are. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́ Ọlọ́run. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Jésù ṣeun, Jésù ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi yìn fún Jésù tó gbà mí là. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó. Màá fi fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Mẹ́sáyà ọba mímọ́. Ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Mẹ́sáyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ìwọ lọ́pẹ́ yẹ o, ó ṣé o, kábíyèsí Mẹ́sáyà, ọpẹ́ yẹ ọ́. Ìwọ lọ́pẹ́ yẹ o, ó ṣé o, Sáyà. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun bàbá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Lórí ayé mi sẹ́, ó mà ṣeun. Bàbá mímọ́, thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Alágbára gíga, kábíyèsí ńlá, bàbá mímọ́, thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Olórí ayé ńlá, bàbá mímọ́, thank you, sir o, bàbá mi, mo mà mọ́ pẹ́ wá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ńlá. Ó ṣé, thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé o, kábíyèsí ńlá, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé sá, ó ṣé o, alágbára, ó ṣé o, bàbá mímọ́, ó ṣé bá kábíyèsí, ó ṣé, ó ṣé o, Jésù, ó ṣé o, ó ṣé bàbá. Mo dúpẹ́ sá, mo fìyìn fún ọ Olódùmarè ńlá, alágbára gíga, akọ́dáyé, Ọlọ́run ńlá, Ọlọ́run ìmọ́lẹ̀. Ó ṣé sá, ó ṣé o, kábíyèsí mi, ó ṣé Jó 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 jó, ijó Jésù, Olúwa ti jọba lórí ilé mi. Jó jó, ijó Jésù, jó alágbára. Óyá óyá ó, jó Jésù bàbá, jó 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 jó, ijó Jésù, Olúwa ti jọba alágbára lórí ayé wa. Jó jó, ijó Jésù, jó jó, ijó Jésù, ijó jó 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 jó, ijó Jésù, Olúwa ti jọba. Ó ṣe ló kàn mí lẹ́nu bàbá. Ó ṣe tó yà mí lẹ́nu bàbá. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ó ṣe tó yà mí lẹ́nu bàbá. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ọ̀nà mi jẹ́ mi nù, ó ṣẹ́kùn mi dẹ̀rín. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó nu omijé rẹ nù. Dúpẹ́ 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 dúpẹ́. Jésù ò mọ̀ ṣeun o. Fìyà ẹ̀ lópin fún Jésù yìí. Ọlọ́run ìmọ́lẹ̀, mo gbé ọ̀gá láàárọ̀ yìí sẹ́. Dúpẹ́ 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 lọ́wọ́ Jésù. Jésù ṣé o fún oore ńlá, fún oore àánú tí mo rí gbà. Àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lókun fún wa, ẹni tó ṣohun yanu nínú ẹni tàráyé yọ bàtà wà lọ mọ́wọ́. Òun ló tọ́jú, òun ló tọ́jú wa. Ó sì fi ẹ̀bùn ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Gbogbo èèyàn fọṣẹ́ ìgbà tó wà lọ́mọ ọwọ́ olókun tọ́jú ọ, lágbàlagbà náà wo náà ni. Onítọ́jú mi èmi fọpẹ́ fún. Onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún. Kò má jẹun rójú ẹkún rárá, kò má jẹun rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti lèmi wà o. Onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún. Óyá óyá o, onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ẹ tó jí ọ láàárọ̀. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹun rójú ẹkún rárá rárá, kó má jẹun rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Bàbá onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Màṣídà kàtàyàbà, aláàánú mi sẹ́. Onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú ilé mi lèmi fọpẹ́ fún sẹ́. Kò má jẹ́ ń ro ojú ẹkún rárá rárá o, kò má jẹun rẹ̀ Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kábíyèsí onítọ́jú mi lèmi fọ. Óyá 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 onítọ́jú mi lèmi fọpẹ́ fún sẹ́. Onítọ́jú mi lèmi fọ. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Onítọ́jú mi lèmi fọ. Aláàbò mi, olùpamọ́, onítọ́jú mi, olùpèsè ńlá, óyá óyá óyá. Onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún. Óyá fi fún. Onítọ́jú ilé mi lèmi fọpẹ́. Óyá sọ bẹ́ẹ̀. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Bàbá mímọ́, onítọ́jú mi lèmi fọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Onítọ́jú mi lèmi fọ. Óyá fọpẹ́ fún sẹ́. Onítọ́jú wa làwa fọ. Ó ṣé bàbá kàdà. Onítọ́jú wa lèmi fọpẹ́ fún. Óyá óyá onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ iṣẹ́ ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ká mọ oore Jésù tó ṣe o. Tí èèyàn bá mọ oore Ọlọ́run, yóò ṣèmíràn nínú ayé Olúwa ẹ̀. Mo fẹ́ ká mọ oore Ọlọ́run alààyè láàárọ̀ iṣẹ́. Ọba tó ń bọ́ ọ ṣe, ọba tí ò dojú tì ọ́, ọba tí ò fún Sátánì lọ́rọ̀ sọ lórí ayé rẹ, ọba tí ò gba ọ̀tá láàyè. Wọ́n kún fẹ́ sọ, Ọlọ́run ni ò fún wọn sọ ni. Ọlọ́run ni ò gbà fún wọn. Ibi tó dílé nìyí, bó ti ń gbọ́ Ọlọ́run gbọ́ láti ju bẹ́ẹ̀ lọ. Yóò ṣohun àrà, yóò ṣohun ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣeun. Onítọ́jú ayé mi, onítọ́jú àwọn ọmọ mi, onítọ́jú iṣẹ́ mi, ilé mi gbogbo, aláàánú mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé ní gbogbo ọ̀nà mi. O ṣé lórí ayé mi sẹ́. O ṣé lórí iṣẹ́ mi. O ṣé nínú ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run o ṣé, kí ni fi san ọpẹ́ yìí? Kí ni fi san ohun tó ṣe yìí? Olúwa mo dúpẹ́ o. Olúwa mo dúpẹ́ o. Olúwa mo dúpẹ́ o. Kí ni fi san oore rẹ Jésù? Ohun tó téèyàn ó fi san oore fún Ọlọ́run, òun náà ni ó tún fún Olúwa ẹ̀. Ṣé owó ni olókùn fún Olúwa ẹ̀? Pé àwọn dúpẹ́ o, Olúwa mo ṣe léè fún gbogbo ohun tó tàbí èèyàn Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀nu ayé èèyàn. Kí lèèyàn fún Ọlọ́run tí ò fún ọ? Kí lèèyàn fún Ọlọ́run tí ò fún, tí ẹ pé ògùn kankan kọ́ ló fún wa? Anna sọ pé Ọlọ́run tó bá lè fún mi lọ́mọ, ta ló fún lọ́mọ? Ó ní màá fún ẹ. Ó fún padà. Èèyàn ta ló fún? Òun náà ló fún. Kò sí ní tá a dà lónìí, òun náà ló fún wa. Dàpọ̀ ohun gbogbo, òun ló ń jẹ́ ohun gbogbo rẹ̀ ní ohun gbogbo. Ọlọ́run òun ló gbó ohun gbogbo ní ohun gbogbo nínú ayé wa. A ní nǹkan kan. Ẹ wò, a ní nǹkan kan. Ẹ̀mí yẹn òun náà ló kú fún wa. Nínú rẹ̀ láti mí. Bàbá mi ó mà ṣeun. Alágbára ńlá ó mà ṣeun. Alágbára ni ó ológo jùlọ lẹ jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alágbára ó ní ọ́ lórí ayé mi, ológo jùlọ lẹ jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alágbára ni ọ́ bàbá, ológo jùlọ lẹ jẹ́. Óyá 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 óyá, alágbára ni Ni. Dúpẹ́ lórí ọmọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù lórí ọmọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó mà ṣeun. Ọlọ́run ó mà ṣeun. Jésù ó ṣeun sẹ́. Ọlọ́run ó mà ṣeun. Kábíyèsí ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo mọ ara mi láṣálẹ́ yìí. Dárí àṣídì mi jì. Ìdáríjì ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Ó ní kí a lè bẹ̀rù rẹ̀. Ẹ ká sọ fún Jésù. Olúwa, mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ. Dáríjì mí. Fẹ̀jẹ̀ rẹ pẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ fún mi lẹ́ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́. Give me a true repentant heart. Olúwa, fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́. Mú borí ẹ̀ṣẹ̀, mú borí ẹran ara. Ẹ ká porúkọ Jésù dáadáa. Ọlọ́run, ẹ̀mí ìrònúpìwàdà, a true repentant heart. Ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́, Olúwa yọ̀ǹda fún mi láàárọ̀ yìí. Olúwa yọ̀ǹda fún mi láàárọ̀ yìí. Ẹ ká sọ fún Jésù. Mazikete lababo shikiyaba. Ẹ̀mí ìrònúpìwàdà, Olúwa fún mi, Olúwa ràn mí lọ́wọ́. Olúwa Jésù, Olúwa ràn mí lọ́wọ́. Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara. Ẹ̀mí rẹ kó di àyè nù mi. Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara. Ẹ̀mí rẹ kó di àyè nù mi. Orúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara. Ẹ̀mí Ọlọ́run kó di àyè nù wa sẹ́. Orúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara. Ẹ̀mí rẹ kó di àyè nù mi. Orúkọ Jésù, kí ẹ̀mí Jésù kó di àyè nù ìwọ Ọlọ́run. Kí ẹran ara kó di òkú. Kí ìjọba Jésù kó sọ̀kalẹ̀ wá. Olúwa wọnú ọkàn mi yìí lọ. Olúwa fi ọkàn mi yìí ṣe ibùgbé. Orúkọ Jésù, mo ṣí ọkàn mi payá fún ọ. Olúwa máa bọ̀ nú agbára rẹ. Mo ṣí ọkàn mi payá fún ọ. Olúwa máa bọ̀ nú ìṣẹ́gun rẹ láàárọ̀ yìí. Mo ṣí ọkàn mi payá fún ọ. Olúwa sọ̀kalẹ̀ wá síbẹ̀. Ẹ̀mí Jésù jọba nú ọkàn mi. Let the Spirit of God come upon you. Kí ẹ̀mí Ọlọ́run kó jọba nú ayé mi. Olúwa máa bọ̀ lórí ọkàn mi sẹ́, máa bọ̀ nú ọkàn mi. Gbàkóso ọkàn mi látòní lọ. Ask the Lord to take total control of your life. Olúwa gbàkóso ọkàn mi látòní lọ. Olúwa gbàkóso ayé mi látòní lọ. Jẹ́ kí ayé mi kó jẹ́ tiẹ̀. Jẹ́ kí ọ̀nà mi kó jẹ́ tiẹ̀. Jẹ́ kí ìṣe mi látòní lọ kó jẹ́ tiẹ̀. Ẹ̀mí Jésù máa bọ̀ nú ọkàn mi. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ nú ọkàn mi. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá. Ooo, ẹ̀mí mímọ́ wá jọba o. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀ o. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá lórí ayé mi. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ wá jọba o. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá o. Ẹ̀mí mímọ́ wá jọba o. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọ. Ẹ̀mí mímọ́ wá. Óyá óyá o. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá wá ṣàkóso ọkàn mi. Óyá óyá wá wá Ọkàn rẹ sẹ́, óyá. Mi máa wọnú mi lọ. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun nírìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọnú mi. Óyá. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọnú mi. Óyá. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta mi dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọnú. Óyá óyá. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ kọ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọnú. Óyá. Ẹ̀mí mi máa wọnú ayé mi lọ. Ẹ̀mí mi máa wọnú ayé mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọnú ayé mi lóyá. Ẹ̀mí mi máa wọnú ayé mi lọ. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọnú mi. Óyá. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọ. Óyá óyá ó. Ẹ̀mí mi máa wọnú ayé mi lọ. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Lórúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi. Wá ayé mi gbàgbára lónìí. Táyé ẹni bá gbàgbára, ẹni yẹn bọ́ lọ́wọ́ ìdè nìyẹn. Táyé ẹni bá gbàgbára, ayé yẹn gbàtúsílẹ̀ nìyẹn. Táyé ẹni bá gbàgbára, ìyẹn á tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Wá ayé mi gbàgbára lónìí. Ẹ̀mọ́ wọnú ayé mi lọ. Ayé mi gbàgbára lónìí. Kí ogun náà kó lulẹ̀ níwájú rẹ. Agbára Ọlọ́run wọnú ayé mi. Ayé mi gbàgbára lónìí. Agbára tí èèyàn fi ń ṣe rere. Agbára tí èèyàn fi ń gbóore ṣe. Agbára tí ó ń lànà fún ayé ẹni. Agbára tí ń ṣílẹ̀kùn ńlá. Masaida wàlí káfíńdó kàfáyàbà. Agbára kò ṣeé mú, kò ṣeé pa. Agbára tí ò ṣeé wò lójú. Ẹ porúkọ Jésù. Agbára Ọlọ́run wọnú ayé mi. Agbára tẹ́bọ lógun ayé yìí ò lè mú. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Agbára ọ̀run wọnú ayé mi o. Wọ ayé mi gbà. Maziketeleboko paliabo sata. Porúkọ Jésù dáadáa. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Láàárọ̀ ẹni agbára tó fi ṣe rere ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, gbọ́mọ àti wáyé mi o. Má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi o, dìde máa gbáre lọ. Má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi, dìde máa gbáre lọ. Bẹ́ẹ̀ kò ṣe ọkàn ẹ pa mi tó wà láàárọ̀ yìí. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi o. Ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi. Má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi, dìde máa gbáre lọ. Ó yá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi o. Má fi mí sílẹ̀ o, kéṣù jẹ mí níyà o.
Tó ń wá kọ́wọ́ rẹ kó tẹ̀ ẹ́. Ó dán kí ìyanu kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ ni. Ó dán kí ẹnu ẹ̀gàn kó kú lórí ayé rẹ ní sẹ́. Ó dán kí ìyanu Ọlọ́run kó bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Àyìnàdé kàbàló sàkàdàkàbàlàbàjá kàpàkàpàkàpà. Lórúkọ Jésù. Ó dán kí ìyanu kó bẹ̀rẹ̀ lórí ayé rẹ ní. Àyànnànà sádàbà. Ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi ló máa ti wá ayé mi o. Má fi mí sílẹ̀ o, èṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi dìde máa gbà. Óyá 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 óyá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi ló máa ti wá ayé mi o. Má fi mí sílẹ̀ o, kèṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi dìde máa gbáre lọ. Ó dínà kí ayé rẹ kó gbà á. Ó dínà kí iṣẹ́ rẹ kó gbà á. Ó dínà kí ayé rẹ kó gbáre ní ọdún yìí. Ó dínà kí ọ̀nà rẹ kó là nínú ayé sẹ́. Má fi mí sílẹ̀ o, kèṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi o, dìde má gbà. Óyá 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 óyá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ó máa ti wá ayé mi o. Má fi mí sílẹ̀, kèṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi dìde máa gbáre lọ. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wá ayé mi o. Má fi mí sílẹ̀ o, kèṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi dìde máa gbáre lọ. Ẹ porúkọ Jésù. Ìṣẹ̀dá mi lónìí dìde. Gbárí ayọ̀ rẹ lónìí. Gbogbo retí ayé gbé pamọ́ fún ọ, Olúwa wúwa rí láàárọ̀ ìfún mi. Gbogbo ẹrẹ tí ayé gbà lọ, Olúwa gbà jáde. Gbogbo orí ayọ̀ tí ayé gbẹ́sẹ̀ lé, Olúwa gbà jáde láàárọ̀ yìí. Ìwọ ìṣẹ̀dá mi gbáre. Ìwọ orí mi gbáre. Morúkọ Jésù lónìí, orí rẹ kó gba ire. Orí mi gba ire. Ìwọ ọ̀nà mi là. Ẹ porúkọ Jésù. Olúwa má wò mí ràn mọ́. Mi ì fẹ́ kó wáyé mi ràn mọ́ ni. Ẹ porúkọ torí agbá Ọlọ́run ká ogun ayé rẹ ni. Olúwa má wò mí ràn mọ́. Kí ló ń ṣẹlẹ̀ sínú ayé èèyàn tọwọ́ Ọlọ́run ò ká? Agbára rẹ kásẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa má wò mí ràn. Father, intervene, manifest your power. Porúkọ Jésù. Ìwọ ìṣẹ̀dá mi gbáre. Ruta kapelu sigaba. Lempredo kapeliabo. Lembrando kapayaba. Ẹ porúkọ Jésù dára mi tẹ́ wá sẹ́. Ìṣẹ̀dá mi lónìí, ó yá gba ire. Ire ayọ̀ wọnú ayé mi o. Mẹ̀síkè tẹ́lẹ̀bó payaba. Porúkọ Jésù dáadáa. Ìṣẹ̀dá mi gbáre. Ó yá gbáre o. Ó yá gbáre. Ó yá gbáre. Ó yá gbáre. Ó yá gbáre. Porúkọ Jésù. Orí rẹ kó gbáre. Ọ̀nà rẹ kó gbáre. Ìrìn àjò rẹ kó gbáre. Ilé ọkọ rẹ kó gbáre. Ilé aya rẹ kó gbáre. Iṣẹ́ rẹ kó gbáre. Ayé ọmọ rẹ kó gbáre. Ní orúkọ Jésù. Ara mi gbáre. Ìwọ orí mi gbáre. Ẹ porúkọ Jésù. Ó dán kí ayé rẹ gbáre lónìí. Màtóliaba, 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 liketeleboa, lampredo kafa. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ ayé mi gbáre sẹ́. Ó yá gbáre owó. Ó yá gbáre ọmọ. Gbáre àlàáfíà. Àní porúkọ Jésù. Àpèmọ́ra ní ara tèmi dire o. Mo ní kó o pè mọ́ra rẹ ni. Ó nà kí ayé rẹ kó gbáre sẹ́. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, àní má wò mìíràn bàbá. Kí èṣù pọ́n mi lójú. Má fi mí sílẹ̀. Morúkọ Jésù. Kí èṣù jẹ mí yà. Ayé mọ̀yán náà. Ayé mọ̀yán pọ́n lójú o. Ohun tó tayé, ohun tó yẹn ayé à Tọ́lọ́run bá fihàn fún ayé, gbà tí Ọlọ́run sọ pé Dáfídì, ó sọ fún Dáfídì pé mú kan náà, mú kan nù kí n fi ẹ́ sọ́wọ́. Ó ní no, no, má jẹ́, ó ní má jẹ́ ń bọ́ sọ́wọ́ ọ̀tá, jẹ́ ń bọ́ sọ́wọ́ rẹ, torí pé aláàánú ni ṣù, aláàánú ni Ọlọ́run. Ayé ò kọ̀ọ̀kan, ayé tí ń báyàn rẹ́rìn, tí ń ṣe olúwẹ̀, ẹni tó ń báyàn sákàkiri tẹ́pọ̀ ló wà ń di ọ̀rọ̀ ẹ o, ẹni tó wà tó báyàn káàkiri tẹ́pọ̀ ló ń ṣe. Àwọn kì í gbọ́, kì í gbà èèyàn. Àwọn tó wò ayé tẹ́pọ̀ òṣè nǹkan kan fún wọn, wọ́n dédé ń bínú ògo. Ayé ilé adẹ̀ dáná, ìrìn àjò adẹ̀ mórí wá fún ọ̀nà àṣì làbí. Ẹ o, ayé tí ń bínú ẹni, ẹ porúkọ Jésù. Ó má wò mìíràn, má wò mìíràn kí ayé jẹ mí yà. Olúwa, má wò mìíràn kí ayé pọ́n mi lójú. Olúwa, má wò mìíràn, jẹ́ ayé gba ayé mi lónìí, gba ọ̀nà mi lọ́wọ́ agbá tí ń pọ́n mi lójú, lọ́wọ́ agbá mẹ̀sídàbà kótó lè kàbáyàbá mẹtótó kó pẹ̀rù sígàbà. Orúkọ Jésù, káyé kọ́lọ́run kó gbà ọ́ lọ́wọ́ agbá fìyà jẹni iná tálẹ́ abaka bárí ayé ẹni jẹ́. Ẹ porúkọ Jésù. Ìṣẹ̀dá mi gbáre lónìí, ìṣẹ̀dá mi gbáre lónìí, oyo, ìṣẹ̀dá mi gbáre lónìí. Orúkọ Jésù mi tó wà sẹ́, kí ìṣẹ̀dá rẹ gbà á. Ìwọ ìṣẹ̀dá mi gbáre o, ó dẹ́ kó o gbáre. Ire kó dìde fún mi láyé, ire kó wá sọ́dọ̀ mi sẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ire, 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 ire ayọ̀ o, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o, mo dúpẹ́. Ire, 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 ire ayọ̀, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́dọ̀ mi o, mo dúpẹ́. Óyá, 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 ire, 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 ire o, ire, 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 ire ayọ̀, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Ìbànújẹ́ kò sí láyé mi o, mo dúpẹ́. Ire, ire o, ire, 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 ire ayọ̀, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí láyé mi o, mo dúpẹ́. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ẹnìkan gbàdúrà. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Ó yá o, ògo ilé mi o, tọ́ta ti rí malẹ̀. Bàbá Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Alágbára ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Ó yá, ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Ó yá, ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí malẹ̀. Lórúkọ Jésù, kọ́lọ́run kó wá rí. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Lórúkọ Jésù, ọwọ́ agbára kó kàn ọ́. Lórúkọ Jésù, ire ayọ̀ rẹ kó wọlé wá. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Alágbára Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ó yá, ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Ó yá, ògo iṣẹ́ mi o, tọ́ta ti. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Alágbára Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ó yá, ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí malẹ̀. Alágbára. Ó yá, màtẹ́kẹ̀lé bàkàndà yàbá wò sàtáyàbá. Alágbára o, màsídàbà kó tó lè kàlàbà. Ó yá, wá rí ayé àwọn èèyàn iṣẹ́. Ó yá, wá Ayé wọn rí. Ògo ayé wọn wá rí. Ai, àkáyàbá kó sàtà. Ògo iṣẹ́ wọn wá rí láyé. Àǹdàkàyàbá ròpàtólíàbà. Ògo ìrìn àjò wọn wá rí. Ai, rí kàtáyàbá bò kàfílàbà lónìí. Ọlọ́run alágbára. Alágbára o, màsídà bàbà, màsẹ́kẹ́yàbà, rútẹ́kẹ́kẹ́ lùsìdìyàbà. Óyá, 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 óyá. Óyá o. Alágbára ńlá o, Olódùmarè. Óyá, óyá, wàríṣẹ́. Ògo ayé wa o, tọ́ta ti rí malẹ̀. Ògo ilé mi o, tọ́ta ti. Óyá, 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 óyá o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Óyá o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Àǹdè kàpà wáyé wa o, ọ̀tá ti rí malẹ̀. Óyá ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí malẹ̀. Ìwọ ló ní wọn, bàbá mọ́dé o, ara mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ìwọ ló ní wá, bàbá mọ́dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Alágbára ló ní ò wá, bàbá mọ́dé o, orí mi dọ̀wọ́ rẹ, bá ó yá máa wò mìíràn. Ìwọ ló ní wá, ọ̀rọ̀ rẹ mo tẹ̀lé sẹ́. Bàbá mo dé o, óyá, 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 ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Àdúrà ló ń gbà, ìwọ ló ní wá o bàbá. Bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá ó yá túnṣe sẹ́. Ìwọ ló ní wá, alágbára o bàbá mi. Bàbá mo dé o, óyá, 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 ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ìwọ ló ní wá, Olódùmarè. Bàbá mo dé o, alágbára, ayé mi dọ̀wọ́ rẹ, bàbá mi máa ìwọ ló ní wá. Bàbá mo dé o, alágbára mi o, orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Má jẹ́ n jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Óyá, óyá, má jẹ́ n jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Óyá, óyá, mo ní má jẹ́ n jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Óyá, má jẹ́ n jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Óyá, má jẹ́ n jìyà, má jẹ́ mòṣì, má jẹ́. Lórúkọ Jésù, má jẹ́ n jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ẹ porúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Olúwa má wo ayé mi ràn mọ́. Má jẹ́ kí ọ̀tá ṣògo mọ́. Olúwa má jẹ́ kí ọ̀tá ṣògo lórí ayé mi mọ́. Ẹ má bá mi dá sí. Mú ohun tó tọ́ sí mi lé mi lọ́wọ́. Bá ń gba ògo ayé mi wá fún mi. Ẹ porúkọ Jésù. Ọlọ́run má wò mí ràn. Sọ fún Ọlọ́run, Olúwa má wò mí ràn káyé fìyà jẹ mí o. Má wò mí ràn kí ọ̀tá pọ́n mi lójúmọ́. Bá ń gbẹ̀tọ́ mi jáde. Bá ń gbẹ̀tọ́ mi jáde. Olúwa bá gbẹ̀tọ́ mi jáde fún mi. Wọ́n ló ní wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Má wo ayé mi ràn mọ́. Ọlọ́run porúkọ Jésù. Agbá ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí. Orúkà kapẹ́lù síkìyàbá. Lóńdèké bákòtà kapa. Mando robo katayabo. Porúkọ Jésù, má jẹ́ tèmi ó ṣòro ṣe. Má wo ayé mi ràn mọ́ bàbá. Àánú kó dájú fún mi láàárọ̀ yìí. Àánú fi bá ayé mi pàdé láàárọ̀ yìí. Fi àánú pàdé ayé mi láàárọ̀ yìí. Porúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run má wo ayé rẹ ràn mọ́. Kó bọ́ ọ dá sí ọ̀rọ̀ rẹ̀. Ẹni tó pọ̀ nípa àti agbára. Má wo ayé mi ràn mọ́. Olúwa dá sí. Olúwa dá sí.
Olúwa dá sí. Olúwa dá sí. Olúwa dá sí. Olúwa dá sí. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa dá sí. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù. The Lord God of heaven to intervene. The Lord God of heaven to intervene. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Má wo ayé mi ràn má. Bá ń dáyé mi gbà. Bá ń gbẹ̀tọ́ mi jáde. Orúkọ Jésù. Olúwa bá ń dáyé mi gbà. Gba ayé mi lọ́wọ́ Sátánì. Gba ayé mi lọ́wọ́ ìtìjú. Gba ayé mi lọ́wọ́ ẹ̀gàn. Gba ayé mi lọ́wọ́ àbùkù. Gba ayé mi lọ́wọ́ òṣì. Ní orúkọ Jésù. Gba ayé mi lọ́wọ́ àìní. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù dára. Gbogbo agbára kágbára tó ń ṣiṣẹ́ lórí ayé mi. Gbogbo agbára kágbára tí ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi lónìí. Olúwa, mo bá òwò agbára náà wí. Ní orúkọ Jésù, agbára náà wọlẹ̀. Wo agbára yìí wọlẹ̀. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lórí ayé mi, ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan ẹ mọ̀ pé nǹkan mi wà lórí ayé ẹlòmíì. Sometimes it's very obvious, you know certain things that's in the life of some people. Wọ́n á ti try títí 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 títí, wọ́n á ti sá títí títí. Even àwọn gán mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ mi ò tiẹ̀ mọ̀, èmi ò wá mọ̀ pé nǹkan tiẹ̀ wà lórí ayé òun. It's a level. Ẹlòmíì mọ̀ pé nǹkan wà lórí ayé òun gangan. Ẹlòmíì ò sì mọ̀ bí tó gun ti ń wá. Àwọn ogun mi wà jẹ́ pé ogun tó farahàn ni. Ogun kan wà, ogun tó farapamọ́. Àwọn míì, ogun kan tó farahàn, ogun tó farahàn àti ogun tó farapọ́n, tó farapamọ́, kí Ọlọ́run kó gbé wọn mì. Ẹgbẹ́ àmì akíló ẹ bá ló ṣe ń ṣe àkókò mọ̀ àṣà pé ó farapamọ́ ni, kó farapamọ́ jẹ́ olú ẹ̀ yá. Ogun mi kò tiẹ̀ farapamọ́, ó farahàn ni. Ẹ má níbo ní ìṣó, kò sí nǹkan kan bí eléyìí. Ìyẹn àwọn kí ló wá ṣẹlẹ̀? Ogun tó farahàn àti ogun tó farapamọ́ lórí ayé mi, ogun tó fẹ́ sọ mí dá láìmọ̀ ṣe ènìyàn ẹ̀ má lónìí, Olúwa bá ń gbé mi. Ogun tó farahàn àti ogun tó farapamọ́. Ogun tó farahàn, ọ̀pọ̀lọpọ̀ ogun ń ṣe, ìmọ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ mẹ́ni tó ń ṣe ogun gangan ẹni báyìí ni lóòótọ́, ó lè jẹ́ ẹni náà ni, ó lè jẹ́ ẹni gan ni. Ẹlẹ́mìí àga pé wo kó fo kó nìṣó, èmi wà ń bí o, kó gbọ́ ká àwa la wà ń bẹ̀, kó tí a mọ̀ dáadáa. Ogun tó farahàn àtogun tó farapamọ́ lórí ayé mi, bá ń gbé mi. Gbogbo ọwọ́ ibi, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ ìdádúró, gbogbo ọwọ́ ìdènà lórí ayé mi lónìí, Olúwa bá mú kúrò. Àtogun tó farahàn àtogun tó farapamọ́, Olúwa finá sí ní àárọ̀ yìí. Olúwa ṣẹ́gun fún mi, kí n lè ní ìṣẹ́gun mo fi wá o, kí n lè ní ìtúsílẹ̀ mo fi wá. Ní ogun tó farahàn àtogun tó farapamọ́ lórí ayé mi, ogun tó ń jẹ mí yà, ogun tó ń pọ́n mi lójú, ẹ pé orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí n tẹ̀síwájú, wá gbá tí ò fẹ́ kí n ríre gbà, gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tí ń ṣiṣẹ́ ìbàjẹ́ lórí ayé mi, gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tí ń dá ògo dúró, èyí tí ò fẹ́ kí ògo tàn, ogun tó farahàn àtogun tó farapamọ́ láàárọ̀ lórí ayé mi sẹ́, ogun kò ṣeé ṣe, rúntà kàfáyàbà, ogun ìdènà, ogun márùn lọ́wọ́, ogun má láṣeyọrí ní orúkọ Jésù, ogun tó mú ọ sóko ìgbàgbé, oko ìjìyà ní orúkọ Jésù lónìí, ìwọ ogun yìí, ó masaida, Ọlọ́run gbà mí, bá ń ṣẹ. Olúwa ṣẹ láṣẹ wọlẹ̀. Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ. Àní gbàdúrà kí ogun náà kó ṣẹ. Gbàndàlà bàbá kapa masoni lebokupa matoto lekelebo makafelu kofeya buta kavia sata wa ila kafiru kotaliao mekoria ota kafaya wa siketele bukafia wa ila kafiru kotalia wa siketele a o makota yabo lokapiura kataya wa saida bokafi ní orúkọ Jésù, makofira kataka wa ila kafila. Gbogbo ogun yìí ní orúkọ Jésù ní ayé àwọn èèyàn yìí, owó ogun yìí ní orúkọ Jésù, ogun tó farapamọ́ ní orúkọ Jésù, ogun tó farahàn ní orúkọ Jésù, ogun tó fi àjà ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, ogun tó pa ayé àwọn èèyàn lójú ní orúkọ Jésù. Lọ́wọ́lọ́wọ́, ogun yẹ̀yẹ́, ogun ẹ̀gàn, ogun àṣetì, ogun àmúbọ́ ní orúkọ Jésù, ogun ìtìjú, ó yá wọlé lọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹnìkan fẹ́ kó gbàdúà. Mo rí i pé èèyàn ó pa ajá sẹ́nu ọ̀nà. Èmi ò mọ eléyìí o. Mo rí i pé ajá rè, ajá ló ń dù yìí.
Sẹ́nu ọ̀nà. Ohun tó bá ń bẹnu ilé ẹ tó ń bẹnu ìran rẹ, ohun tó bá ń bẹnu ilé rẹ tí ń bẹnu ìran rẹ, ní orúkọ Jésù, k'Ọlọ́run kó ṣẹ́gun fún ọ láàárọ̀ yìí. Iṣẹ́kíṣẹ́ yẹn kó bàjẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o. Alágbára gíga. Màmá ṣẹ́ kan kú o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Óyá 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 o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Óyá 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 o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Óyá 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 o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Óyá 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 o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Óyá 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 o. Óyá óyá lórúkọ Jésù. Óyá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun àrọ́mọ. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun àìní. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Àṣetì ńkọ́? Óyá o. Gbogbo ogun ni ó bá mi. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun ìdílé, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun ọ̀rẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun èpè. Màsáyà. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Àìríṣẹ́ ṣe. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Àrógolo. Màdáyàbá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Alágbára gíga, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ayagagagagagagaga sikilaba torí àbàbà ó sàkàbà. Oya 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 Olódùmarè ṣẹ́ àlè àtìkàtà. Ogun tí lágbára o, ogun ni ó bá mi ṣẹ́. Ogun àmúbọ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ọlọ́run ńlá o, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ọba tó pọ̀ ní pátá, gbogbogbogbogbò mo ní gbogbo bá mi ṣẹ́. Ríà kàtàkàtàkà. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun tó dó ti ayé mi. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Alágbára gíga, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá gbàdúrà, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun tí òjò rọ́nà lọ. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá ó yá ó yá ó yá ó yá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun ìdílé. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun tí ń jíre mi gbé. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Máma ṣẹ́ kan kù. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá ó yá ó yá ó yá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá kó bọ̀ ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Orúkọ Jésù. Olúwa bá ń gbé ogun mi mì. Jẹ́ ogun ayé mi ṣẹ́. Jẹ́ ogun ayé mi ṣẹ́. Ìgbà tí èèyàn bá ń tiraka, tí nǹkan kan ò jáde fún. Ìgbà tó tí èèyàn ṣe títí tí tẹ́ kó wá tó èèyàn á da láì má ṣe èèyàn. Ìgbà tí kò gba gbogbo ọ̀nà tọ́nà ò là. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá mi ṣẹ́gun mi. Gbà mí lọ́wọ́ abínú ẹni. Èèyàn kan gbàdúrà mi tó wà. Olúwa gbà mí lọ́wọ́ abínú ẹni ènìyàn. Ayaba sáìdà bò káfáyàbà. Olúwa gbà mí lọ́wọ́ abínú. Tí èèyàn bá ń bínú yẹn, tí ẹni tó bá ń bínú, kò sí nǹkan tó lè ṣe fún láyé tó máa tẹ́ lọ́rùn. Ìyàkàtà òràtì kẹtẹ́lìà. Ẹnìkan gbàdúrà o. Mo ní kó gbàdúrà mi tó wà. Olúwa gbà mí lọ́wọ́ ẹni tó ń bínú èèyàn, kò sí nǹkan tó wàá ṣe fún. Láíláí ò bá ra mọ́tò fún. Mo ru mọ́tò rà dáadáa olúwa. Ta ló ra mọ́tò? Ta ló bẹ̀ ń ṣẹ́ tó ra mọ́tò? Ṣé mọ́tò rẹ kó fún mi? Àbí ilé? Kò tó fún lẹ́gbẹ̀ẹ́. Ṣé ilé rẹ kó fún mi? Ṣé ilé kí n gbà lọ́wọ́ ẹ̀? Gbogbo abínú ẹni yẹn lè tẹ́lẹ́rùn. Ẹ porúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ abínú ẹni èèyàn. Èèyàn kan gbàdúrà, ẹni tó ń bínú ẹ ló wà ń di ọ̀rọ̀ rẹ. Porúkọ Jésù, ò lè tẹ́lẹ́rùn láyé. Òrùn tàkàfà bó o ṣe ń rà á fún nínú ń bí. Bó o ṣe ń rúbọ ìtùlójú nínú ń bí. Porúkọ Jésù, Olúwa gbà mí. Àní bí o ṣe ń rúbọ ìtùlójú, bí ìwọ ṣe ń rúbọ ìtùlójú nínú ń bí.
Orúkọ Jésù dáadáa. Rúkàkàkàtà ríkàbá. Olúwa gbà mí lọ́wọ́ abínú ẹni. Yorù tẹkẹfẹ́ ló kápá. Ó yá gbà mí lọ́wọ́ ogun mi yìí. Olúwa gbà mí lọ́wọ́ ìjà mi yìí. Ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ogun yìí. Olúwa gbà mí lọ́wọ́ ìjà mi yìí. Lọ́wọ́ abínú ẹni èèyàn. Rúkà pẹ́ńdò kápáyàbá. Àní gbàdúrà. Olúwa bá mi ṣẹ́, bá mi ṣẹ́ láṣẹ wọlé. Ẹni tí ń bínú ìrìn àjò mi, ẹni tí ń bínú ọ̀nà mi, ẹni tí ń bínú ògo, ẹni tí ń bínú ìṣeré mi, ẹni tí ń bínú àṣeyọrí mi, ní orúkọ Jésù, Olúwa gbà mí. Àgbàtà ni ó bọ̀ lẹ́wọ̀, ó gbà mí nẹ, ó gbà mí láàárọ̀ yìí nẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa má jẹ́ n kó níwájú rẹ láì tú mi lẹ̀. Báwo lọ́rùn tó kó máa kó tún máa gbógun rẹ lọ? Olúwa kógun mi lè ṣẹ́ mo fi wá láàárọ̀ yìí, má jẹ́ n tún lọ bẹ́ẹ̀. Bá gbà mí lọ́wọ́ èèyàn tí ń bínú mi, èèyàn bínú ẹni èèyàn tí ń bẹ́ ń di ọ̀rọ̀ mi. Olúwa gbà mí lọ́wọ́ ẹ. Abínú ẹni èèyàn tí ń bẹ́ ń di ọ̀rọ̀ mi. Abínú ẹni ènìyàn tí ń bẹ́ nú ọ̀rọ̀ mi. Abínú èèyàn máa ń fiṣẹ́ lé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá tí ń abínú ẹni ènìyàn tí ń fiṣẹ́ lé àwọn míì lọ́wọ́ lórí ọ̀rọ̀ mi. Bí táwọn ẹ̀mí òkùnkùn burú dé tó máa ń ṣe ayé èèyàn, kò ń ṣòun nìkan. A tún fiṣẹ́ fún ìlú wo lẹ́sẹ̀ kó wà ń bẹ̀ yẹn náà? Wọ́n níbi tó wà rí, àwọn olówó wà ń bẹ̀. Ẹ bá ń kó náà mọ́ o, ẹ máa bá ń kó náà mọ́, ẹ bá ń kó náà mọ́. Ọlọ́run ló ń gbàyàn lọ́wọ́ ọ̀tá. Ò bá sá lọ, ò bá sá lọ, sá lọ wájú wọn kò make any difference fún wọn. Kò tí nǹkan. Mo ní ẹnìkan kò gbàdúrà ní bó ṣe ń rú bọ̀ọ̀tù lójú yẹn, inú ń bí ẹni yẹn o, kò sí nǹkan tó máa ṣe fún. Ohun tó gbádùn pé kó ohun tó gbádùn, ohun tó jó olórí ayọ̀ rẹ ni pé ìyà tó fi ń jẹ ọ́ yẹn, olórí ayọ̀ rẹ nìyẹn pé àà ò kárí wọn náà gbà. Bó ṣe ń tù lójú tó ń ra fún gbogbo ẹ̀ fún yẹn, tẹ́ńtẹ́ ló ra o, ò ra nǹkan kan, ó ń jùlẹ̀ ní ẹ̀ filẹ̀, o kò lè tẹ́ lọ́rùn. Sọ pé Ọlọ́run kò gbà ọ́. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀. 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 Ó yá porúkọ Jésù ló wá bínú ènìyàn, abínú ẹni ènìyàn, abínú ẹni ènìyàn. Ó yá gba ẹnìkan gbàdúrà lọ́wọ́ abínú èèyàn. Ohun tó pa ọ́ pọ̀ yẹn, tẹ́ni ẹ̀ sì ń bínú, ohun tó pa ẹ̀yin méjèèjì pọ̀ yẹn, tẹ́ni ẹ̀ sì ń bínú tó ń lérí mọ́ ọ. Ó wá gbàdúrà ó kàtáyà bàbá ó sàkálíà wà ilà káfílẹ̀ kó sàkàtáyà lọ́wọ́ abínú ẹni ènìyàn ní orúkọ Jésù, èyí tí ń bínú ìṣeré mi ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ abínú ènìyàn, èyí tí ò fẹ́ kí n ṣe rere, èyí tí ò fẹ́ kí n rọ́nà lọ, èyí tí ò fẹ́ kí n tẹ̀síwájú, èyí tí ò fẹ́ kí n rógolo ní orúkọ Jésù. Lọ́wọ́ abínú ẹni ènìyàn ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ka ènìyàn. Olúwa gbà mí, Olúwa gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan pé orúkọ májẹ̀mú tó dá mi dúró láyé kó bàjẹ́. Èèyàn kan àdúrà, májẹ̀mú tó dá mi dúró láyé lórúkọ Jésù kó bàjẹ́. Ẹ porúkọ Jésù dáadáa. Porúkọ Jésù ẹbí tó wà. Porúkọ Jésù ẹbí pé wà tún pè mí. Porúkọ Jésù lórúkọ Jésù. Májẹ̀mú tó dá ayé mi dúró, ó yá kó bàjẹ́. Òkúta tá a gbé lórí ayé yóò fọ́. Wáyé masaida wáyé kárí power statalia. Porúkọ Jésù, májẹ̀mú tó dá ayé mi dúró ní orúkọ Jésù kó bàjẹ́. Porúkọ Jésù rà ń bẹ kó pe Jésù yẹn. Porúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Májẹ̀mú tó dá ayé mi dúró, ó yá kó bàjẹ́. Májẹ̀mú tó dá mi dúró lórílẹ̀‐èdè yìí, ẹ porúkọ Jésù kó bàjẹ́. Májẹ̀mú tó dá iṣẹ́ rẹ dúró kó bàjẹ́. Ọlọ́run májẹ̀mú o rí katolia ló sarkapauria o mekelia o kẹfẹ́rọ sária wà ilé kẹ́rì bíkọ́tì kásìrì kàtáyà wà ilé kàfàrọ̀ kàpáwọ̀rọ̀ kàtàlíà wà ilé káfíńkì kòsítàtà wà ilé káfíńkì. Májẹ̀mú tó dá mi dúró tó jẹ́ rọ́nà lọ. Májẹ̀mú tó dá mi dúró tó jẹ́ débi ayọ̀ mi. Májẹ̀mú tó dá mi dúró tó jẹ́ rí ọ̀nà lórílẹ̀‐èdè yìí. Ẹ pọ orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Májẹ̀mú náà kó bàjẹ́. Olúwa bàjẹ́. Májẹ̀mú yìí kó mọ́fò ní orúkọ Jésù. Májẹ̀mú yìí kó bàjẹ́. Orúkọ Jésù náà mi tó wà. Olúwa bàjẹ́. Májẹ̀mú tó dá ayé mi dúró. Májẹ̀mú tó dá ọ̀nà mi dúró. Májẹ̀mú tó dá iṣẹ́ mi dúró. Orúkọ Jésù. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́.
Olúwa sọ di òfo. Olúwa sọ di òfo. Olúwa sọ di òfo. Mo rò pé òun gbàdúrà mi tó wà sẹ́. Ní orúkọ Jésù, lóru èní ni, láàárọ̀ èní, májẹ̀mú tó dá iṣẹ́ mi dúró, májẹ̀mú tó dá ọ̀nà mi dúró, gbogbo májẹ̀mú kí májẹ̀mú rí kàtàkàtàkà ìtí ayé mi wọnú rẹ̀ lọ, májẹ̀mú májẹ̀mú lìkẹtẹ́lì àkàbà ní orúkọ Jésù, ètí ìrìn àjò mi wọnú rẹ̀ lọ, ètò dá mi dúró, májẹ̀mú ìran ni ní orúkọ Jésù, májẹ̀mú èpè ni ní orúkọ Jésù, májẹ̀mú ọwọ́kọ́wọ́, májẹ̀mú ẹ̀ṣẹ̀ ni. Ó yá, ó yá, ó yá, ó yá, wàyádà wàyí kàtàlì wàkáfẹ̀lẹ̀ kàtẹ́ màdọ́ndẹ̀lẹ̀kà ní ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, májẹ̀mú náà kó bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù, ó yá bàjẹ́, ó yá bàjẹ́. Màtótótólẹ́kàbà, màtótólẹ́kàbà, mẹ́kọ́rúyàbà, màsótólẹ́yàbà, bẹ́kọ́tólẹ́yàbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ̀jẹ̀ Jésù ooo, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, iná ẹ̀mí máa gbé mi ró, fomi ara rẹ̀ wẹ̀ mí o. Ó yá, ògùn ikú ti di tẹ́ mọ́lẹ̀, oyin bàbá lógo, ẹ̀jẹ̀ Jésù o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, iná ẹ̀mí mi máa gbé mi ró. Ó yá, omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìsàn tí di tẹ́ mọ́lẹ̀, mo yìn bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù ní mo pè, iná mi máa gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìní tí di tẹ́ mọ́lẹ̀, mo yìn bàbá lógo. Óyá, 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 ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù ní mo pè, iná mi máa gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìní ti di tẹ́ mọ́lẹ̀, mo yìn bàbá lógo. Óyá, óyá, óyá o, ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù ní mo pè, iná mi máa gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ọ màsídà bàkàbà. Ogun àìsàn ti dẹ́ mọ́lẹ̀, mo yìn bàbá lógo. Óyá, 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 bàbá, ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù ní mo pè, iná mi máa gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìrọ́mọbí ti dẹ́ mọ́lẹ̀, mo yìn bàbá lógo. Àdúrà ló ń gbàṣẹ́. Ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù ní mo pè, iná mi máa gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìní ti di tẹ́ mọ́lẹ̀, mo yìn bàbá lógo. Óyá, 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 óyá o, ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù ní mo pè, iná mi máa gbé mi ró. Rí àkàbà, omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìní ti di tẹ́ mọ́lẹ̀, mo yìn bàbá lógo. Óyá, óyá, óyá o, ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù ní mo pè, iná mi máa gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìní ti di tẹ́ mọ́lẹ̀, mo yìn bàbá lógo. Ó yá, gbàdúrà sẹ́.
Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Iná mi mo gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àṣẹ títí tẹ́ malẹ̀ oyin bàbá lógo. Ẹ porúkọ Jésù. Ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ bàbá. Má jòjó tì mí. Ọ̀rọ̀ ayé mi mà dọ́wọ́ rẹ. Ayé má jò kẹ́gàn mi. Má jẹ́ ń bá ilé kú. Ah, ogun adó tẹni, ogun abínú ẹni, ogun tí mi lè èèyàn tí mi lè tẹ́ lọ́rùn láyé, abínú ẹni ènìyàn. Abínú ẹni ènìyàn bá ń ṣẹ́gun rẹ̀ fún mi lónìí. Kò sí nǹkan tí wàá ṣe tó máa tẹ́ lọ́rùn láéláé. Bó ṣe ń fún lówó nínú ń bí, ṣé ó ló yẹ kó fóun? Ẹni tó yẹ kó dó tì mí lóyà. Kò sí nǹkan tó yẹ ṣe fún abí ẹni tí ń bínú ayé ẹni. Kó o kí lónìí, kí ló ń kí fún? Kíkì rẹ̀ ti pọ̀ jù. Òtún kí ó tó ó ṣe dájọ́ òkúkú kí mi. Okùn wò mìíràn ní òṣèré kankan. Kí ló wá fẹ́ ṣe tó tẹ́ lọ́rùn? Níbo ló wá fẹ́ sá sí? Bẹ́ẹ̀ ni ó sì lérí ló ń lágbára ló ń sá káàkiri àníṣẹ́. Ẹ bá ń fìyà jẹ, ẹ bá ń pọn lójú, ẹ bá ń dààmú rẹ̀. Ayakata yaba rọ́tẹ̀kẹ̀lẹ̀ áfíríkẹ̀tẹ̀ á orúkọ Jésù. Olúwa gbà mí. Nú Tàdé bàkó tàlẹ́ àbàkó sàkàbà. Olúwa gbà ayé mi lónìí. Lọ́wọ́ abínú ẹni yàn, lọ́wọ́ egun ìran tó dó ti ayé ẹni, ogun tí ò gbọ́ tí ì gbà, ogun tó lóun ò ní lọ, ogun tó lóun ò ní ṣẹ́ yìí. Ẹ porúkọ Jésù. Ó nànà màtàkàpàkà. Porúkọ Jésù nìkẹ́lì àwọn tàkàfà ní orúkọ Jésù. Olúwa bá mi ṣe láṣẹ wọlé. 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 Àní porúkọ Jésù. Ànànàmàkọ́fà láàárọ̀ ẹni kò ṣe mọ́jọ́ dọ̀la. Porúkọ Jésù láàárọ̀ ẹni kò gbé ogun náà mi mọ́jọ́ dọ̀la. Àní porúkọ láàárọ̀ ẹni kò gbé ogun náà mi mọ́jọ́ dọ̀la. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Bá ń ṣẹ́gun yìí. Olúwa ṣẹ́gun fún mi. Mẹtọ́dí abakaf kí n má bàa jìyà mo fọ̀rọ̀ mi lọ. Káyé bàbá pọ́n mi lójú mo sátọ́sọ̀rọ̀ rẹ̀. Ní kátàkátàkàbà màtọ́dí akafẹ́rẹ́. Àní porúkọ Jésù bá ń ṣẹ́gun ayé mi lónìí. Ó yá, ó yá, Olúwa ṣẹ́gun. Olúwa ṣẹ́gun fún mi. Olúwa ṣẹ́gun fún mi. Olúwa ṣẹ́gun fún mi. Olúwa ṣẹ́gun fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ porúkọ Jésù mẹ́tótótó ní kábàkàbàkàbà. Àní porúkọ Jésù. Àní porúkọ Jésù k'Olúwa kó dìde. Ẹ k'Olúwa kó dìde kó tú àwọn tá mi ká. Ọlọ́run kó dìde kó tú àwọn tá mi ká o. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ọlọ́run kó dìde kó tú àwọn tá mi ká. Kọ́lọ́run kó tó ogun ayé rẹ̀ ò ká o. Ọlọ́run kó dìde kó bá ogun ayé mi wíṣẹ́. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra ayé mi sẹ́, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ẹnìkan bẹ́ẹ̀ mo ṣe ń gbàdúrà ẹ, àgbàlagbà ní ọba yìí, ṣùgbọ́n ní age of 15 ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí wọ́n gán mọ̀ that stick with you. Arábìnrin ni. Ọlọ́run kò dìde at the age of 15 kó tú àwọn tá mi ká o. Ọlọ́run kò dìde kó tú àwọn tá mi ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ṣó máa wò mí níran bí? Tó máa dákẹ́ ní bàbá. Tó máa wò mí níran bí? Tó máa dákẹ́ ní bàbá. Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ló kú bí ó gbé gbà. Olúwa ràn mí lọ́wọ́ ó gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ ó yá. Ṣó máa wò mí níran bí? Tó máa dákẹ́ ní bàbá.
Óyá óyá, ṣó máa wò mí níran bí? Óyá, ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí? Óyá o ní bàbá, ṣó máa wò mí níran bí? Óyá, ó máa dákẹ́ ní bàbá. Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń wúra rẹ̀ sókè o, wọ́n ló kú bí wọ́n gbé gbà o. Dìde Olúwa ràn mí lọ́wọ́ o, gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ó yá, tó máa wò mí níran bí? Tó máa dákẹ́ ní bàbá. Àrọ́mọ mi, bàbá ṣáìdà, àrọ́kọ mi, ríkàtà, àríṣẹ́ yìí, àríwé ìgbélu yìí, bàbá mímọ́, àǹdẹ̀kàbà. Tó máa wò mí níran bí? Tó máa dákẹ́ ní bàbá? Tó máa wò mí níran bí o? Tó wà dákẹ́ ní bàbá. Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń wúra rẹ̀ sókè o, wọ́n ló kú bí ó gbé gbà o. Dìde Olúwa ràn mí lọ́wọ́ o, gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa, óyá óyá óyá, tó máa wò mí níran bí bàbá? Tó máa dákẹ́ ní bàbá? Ó tó gẹ́, tó máa wò mí níran bí? Tó máa dákẹ́ ní bàbá mi? Tó máa wò mí níran bí o? Tó máa dákẹ́ ní bàbá? Tó máa wò mí níran bí? Óyá, ṣó máa dákẹ́? Óyá, sọ fún Ọlọ́run, ṣó máa wò mí níran bí? Tó máa dákẹ́ ní bàbá? Óyá, ṣó máa wò mí níran bí? Tó wà dákẹ́ ní lórí ọmọ mi? Tó máa wò mí níran bí? Tó máa dákẹ́ lórí ìwé ìgbélú mi? Tó máa wò mí níran bí? Tó máa dákẹ́? Óyá óyá, tó máa wò mí níran bí o? Tó wà dákẹ́ ní bàbá? Bàbá, tó máa wò mí níran bí? Óyá ó, tó máa wò mí níran bí? Óyá, tó máa dákẹ́ ní bàbá? Tó máa wò mí, máa wò mí ràn, tó máa dákẹ́ ní bàbá? Óyá, tó máa wò mí níran bí bàbá? Tó máa dá alágbára nìyọ́, tó máa wò mí níran bí? Tó máa dá? Óyá, sọ fún Ọlọ́run, tó máa wò mí níran bí? Óyá, tó máa dá? Óyá bàbá, tó máa wò mí níran bí? Óyá, ṣó wà dá? Óyá, má dákẹ́, tó máa wò mí níran bí? Óyá, yakata yakata, tó máa wò mí níran bí? Óyá, tó máa, agbára ń bẹ lọ́wọ́ rẹ o, tó máa wò mí níran bí bàbá? Tó máa dákẹ́ ní bá? Óyá óyá, tó máa wò mí níran bí? Tó máa dá? Óyá, sọ fún Ọlọ́run, tó máa wò mí níran bí ni? Tó máa, óyá, ṣàánú mi, tó wà wò, óyá, ṣàánú ayé mi sẹ́, tó máa wò mí níran bí? Tó máa dákẹ́ ní bàbá? Ẹ forúkọ Jésù, má wò mìíràn bàbá, ilé tó gẹ́ bá ń fòpin sí. Olúwa, má wò mìíràn, ilé tó gẹ́ bá ń fòpin sí. Ọdún yìí kò tó mọ, ọdún yìí ti lọ, ọdún yìí ó tẹ̀ ti lọ náà. Ọlọ́run, má wò mìíràn, ọjọ́ tá ṣògo. Gbà mí lọ́wọ́ abínú ẹni ènìyàn, gbà mí lọ́wọ́ ogun tó dó tì mí, gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ yìí. Ogun tí yẹn lé tí yẹn ò ṣe, ogun tó ju ayé ẹni lọ ní. Gbà mí lọ́wọ́ ogun tó ju ayé mi lọ yìí. Gbà mí lọ́wọ́, mo sápá mi títí, Olúwa gbà mí. Olúwa, má wò mí ràn mí, má dà ọ̀rọ̀ mi, má dàkẹ́ sí. Ṣàánú mi. Mẹtọ́dí abakọ́ fa kó tàyàbà. Orúkọ Jésù mi tó wá sẹ́. Mo ní ká lọ́nà kó ṣàánú, kó fi àánú bí ayé rẹ wò ni. Olúwa, ṣàánú mi ni. Má wò mí ràn. Bá nu mi jẹ́ inú, bá mú ẹ̀gàn ìkúrò wá. Sọ̀rọ̀ mi dáyọ̀, ṣẹ̀gàn mi dògo. Ríkàtàkàfàkà fírò sírìkàtàlíà. Morúkọ Jésù kó ṣẹ̀gàn ayé rẹ dògo. Ó yá, gbọ́ àdúrà mi, gbọ́ igbe ẹkún mi. Olúwa, gbọ́ àdúrà mi, gbọ́ igbe ẹkún mi, títí sí ọ̀rọ̀ mi. Ẹ kí ẹ̀bẹ̀ mi kó wá síwájú ìwọ Ọlọ́run. Ó yá, ó yá, ó yá, ó yá, fọhùn rẹ̀ jáde. Ó yá, fọhùn ayọ̀ jáde, fọhùn àṣeyọrí jáde, fọhùn ògo jáde. Àdúrà àwọn èèyàn yìí yóò gbà. K'Olúwa kó ràn yín lọ́wọ́. Mo pa ní àṣẹ lónìí, rúta kábíyà ó sàkálíà. Àdúrà yín kó gbà, ilẹ̀kùn àṣeyọrí yín kó ṣí. Ẹ̀ ní gbàgbànú àdúrà.
Olúwa tẹ̀tọ̀ wá lọ́wọ́ agbára kágbára, lọ́wọ́ agbára fìyàjẹ ayé ẹni, lọ́wọ́ ogun tó dúró ti ayé ẹni lọ́sàn-án, ètò fẹ́ bá ayé ẹni dálẹ̀, ogun náà kò ṣẹ́. Ó yá, ó yá, ogun náà kò ṣẹ́. Ogun tó gun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ogun tí ò fẹ́ ká ayé ẹni dá kó láyọ̀, ogun tí ò fẹ́ kíyàn láṣeyọrí, gbogbo ogun náà torí pé ó sátọ̀ Ọlọ́run wá, k'Olúwa kó dìde, ogun yín kó ṣẹ́ o, kẹ́ ẹ ráàánú gbà, ọ̀nà yín kó là, ìṣeré kó bọ́ sí i, kó tẹ̀ yín lọ́wọ́. Màkọ́fẹ́ ló kàtìgàbà ríkẹ́tẹ́lẹ́bọ̀ kápáyàbà. K'Olúwa kó tẹ́tí sí ọ̀rọ̀ yín, kó ṣàánú fún yín. Olùgbèjà ọ̀run kó gbè yín níjà. Líkẹ́fẹ́rù kápáríà. Olùgbèjà ọ̀run kó gbè yín níjà. Àṣeyọrí ọlọ́dọ̀run àlàyé kó bá yín ṣe láṣepẹ́ ní orúkọ Jésù. Ó yẹ kó rí ti ń ṣe, ó yẹ kó rí tiẹ̀ gbà. Mo ní kó rí tiẹ̀ ṣe nínú àdúrà yìí. Nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe. Olúwa ṣe fún mi. Nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe. Olúwa, mo ní ṣe fún mi. Nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe. Lórúkọ Jésù, mo ní kó rí tiẹ̀ mú láàárọ̀ yìí, kó tó ẹ lọ́wọ́. Mo ní kó rí gbà, ire ẹ kó di mímọ̀, ọwọ́ Ọlọ́run kó kàn yín, bẹ́ẹ̀ ni ó sì rí. Tá bá rẹ́nikẹ́ni tó lóun ò ní gbà, tó bá rẹ́nikẹ́ni tó lóun ò ní dáríjì ọ́, rẹ́nikẹ́ni lábẹ́ òrùn yìí tó ní pé àníṣe àwọn jọ máa bá kanlẹ̀ ni, ní orúkọ Jésù, k'Olúwa kó ṣí lọ́wọ́ iṣẹ́. Mo pa ní àṣẹ, ẹnikẹ́ni tó bá jẹ́ nínú ayé rẹ èyí tí ń di ẹ lọ́wọ́ tó nígbà àníṣe òun á rí bó òun ó bọ̀ kanlẹ̀ ni, tó ẹnikẹ́ni tó tún fẹ́ fi tó gbà àníṣe ẹ àfìyàjẹni amú ayé ẹni ní àwọn èèyàn lọ́wọ́. Ẹ bá mi pọ́n lójú lọ o, ẹ bá mi ṣe fún lọ níbi tó wà yẹn, ẹ bá mi ṣe fún lọ. Ẹ jọ, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run ó bàjẹ́. Bàbá rí ẹnikẹ́ni, gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kẹ́jẹ̀ tá a bá talẹ̀, kó bá jẹ́jẹ́ ajá ni, torí pé a ti ta ti Jésù Kristi lẹ̀, ó ti pa gbogbo ẹ̀jẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú ìran yìí, ríkà fàlẹ̀ èyí tí ń dí ọ̀nà, ríkà talẹ̀ káfíìrù, kó bàjẹ́. Ọwọ́ rẹ ò ní kúrú fún rere. Ní orúkọ Jésù, kó rí tiẹ̀ mú, kó rí tiẹ̀ gbà. Ilé tẹ́ gbà láàárọ̀ yìí kó di mímọ̀, kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ gbà á. Ní orúkọ ó gbà fún yín, ìrètí yóò ní bọ́ omi, kò ní bọ́ sófo, bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ ti náwó sólódùmarè ní orúkọ Jésù, kẹ́ ẹ ráàánú gbà. Ó yẹ lọ́nú àlàáfíà, ẹ lọ ṣeré. Sátánì ò ní dá ọ dúró. Lọ ṣeré, lọ gba tiẹ̀, ilẹ̀kùn náà ṣí, ìrìn yẹn di mímọ́. O ti gbàdúrà. Ọlọ́run lórúkọ Jésù, èsì yẹn kó farahàn. O màkàlì kárí pọ́ọ̀lì sídà ẹ o ti bá Ọlọ́run sọ̀rọ̀, èsì yẹn kó farahàn, kó di mímọ̀ fáyé, kó di mímọ̀ fún ọ. Èsì yẹn kó farahàn, kó di mímọ̀ fáyé, kó di mímọ̀ fún ọ. Ó yá, o ti da ṣẹ́gun, ojú aṣẹ́gun lọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa, mo gbàdúrà, ẹnikẹ́ni tó bá wà lábẹ́ òrùn yìí nánú àdúrà yìí lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kí Olúwa kó ṣí yín ní ojú. Olúwa kó ṣí ọ lójú. Olúwa kó ṣí ọ lójú. Kólúwa kó ṣí ọ lójú. Kólúwa kó ṣí ọ lójú. Kólúwa kó kọ́ ọ màá ṣe. Kólúwa kó ṣí ọ lójú. Mo ní kí Olúwa kó kọ́ ọ màá ṣe. Bó ṣe borí, kólúwa kó kọ́ ọ màá ṣe. Bó ṣe rìn, kólúwa kó kọ́ ọ màá ṣe. Kólúwa kó ṣí ọ lójú. Kólúwa kó kọ́ ọ màá ṣe. Bó ṣe rìn, bó ṣe gbà á, mo ní kí Olúwa kó ṣí ọ ní ojú. Kólúwa Ọlọ́run ọ̀run ààyè kó kọ́ ọ màá ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo wá pàṣẹ fún ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Líka fẹ́rọ kẹtàlíà, àìtọ́jọ́ ò ní gbé àwọn èèyàn yìí jẹ. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, ò ní gbé àwọn èèyàn yìí jẹ. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, ó di èèwọ̀ lónìí, ò ní gbé àwọn èèyàn yìí jẹ ní àìtọ́jọ́. Ẹ̀mí gbogbo Ọlọ́run fi tẹ́ ẹ lọ́rùn, ẹ lò ilé ayé inú àlàáfíà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Make sure you be a blessing. Share that prayer to somebody else. At least I encourage you to do that. And also, let us put in mind that the prayer continue by God's grace in the morning by 6 a.m. Láàárọ̀ yìí, lédè òyìnbó, and also àti èdè òyìnbó àti Yorùbá kò make any difference o. Orúkọ ìgbàgbọ́ ni. Yorùbá sọ Yorùbá, ó bá sọ Yorùbá ju bẹ́ẹ̀ lọ lẹ́nu tí ò ní gbàgbọ́, kò sí nǹkan kan. Ìgbàgbọ́ ni àti òyìnbó àti Yorùbá, èmi ò rí yàtọ̀ ńbẹ̀.
Ọkàn tọkàn bá ti ṣí pa níwájú Olúwa, ire dé nìyẹn. Hallelujah. And also you can be a blessing to the work of God. Hallelujah. By using Zelle, and also which we encourage to do that, to be a blessing. Hallelujah. And the Lord Jehovah God will help us. And also by God's grace, we are moving towards the end of the year, which I know there's a prayer. Mi kò tí mo bó ṣe wá máa rí ni ìyẹn ni kò tí mi tí mọ̀ báyìí. I don't know how, but I know as we are walking towards the end of the year, the Lord will guide us to lift our voice before Him. And I know the Lord will do something great for us in this very year, this year. We commit next year to the hand of the Lord, and also we receive what 2018 still have for us. And we commit 2019 to the hand of God. The Lord should make it great and make it good for us in the name of Jesus. So, ẹ ká fi sọ́kàn pé ìyanu yóò ṣẹlẹ̀ lórí ayé rẹ, ògo rẹ yóò sì farahàn, ojú ò sì ní tì ọ́, ọwọ́ Ọlọ́run yóò sì kàn án, bẹ́ẹ̀ ni ó sì rí. Ìrìn àjò rẹ ní ọ̀sẹ̀ yìí, kó bá láàánú pàdé, kó bá olóore pàdé, kó Olúwa kó ṣe bẹ́ẹ̀ nú ayé rẹ, ọwọ́ Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ lórí ọ̀nà rẹ, ògo rẹ kó bú jáde, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó yọ mí ẹsìn mọ́, kó mú ìwòsàn wá, kó mú ìtúsílẹ̀ wá, kó mú ìmọ̀láradá wá, bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n mọ ẹ̀rọ ọmọ yín o, gbogbo ẹ̀yin tẹ́ wá wọ ìgbélu ẹgbàá wí ohun tẹ́ bá wá láàárọ̀ yìí, kó Olúwa kó mú lé yín lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó sì rí, kó di mímọ̀ fún yín. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Hallelujah. God bless you. See you this morning by God's grace. See you this morning by God's grace. See you this morning. Hallelujah. Bye bye. God bless you. Bye bye.
Àmì àṣẹ ìdá àlámọ̀. Ẹni tí ó ní àpàdánù. Ìbà